Ẹnjìníà bówù yín kẹgbà bọ́dẹ jù bẹ́ẹ̀ lọ, èjì rẹ̀ di chanta máa kúkú sọ tẹnu mi. Ẹ̀yin tẹ́ ẹ mú gbó nílẹ̀ yìí láti jọra káàkiri gbogbo Lagos State yìí, èjì rẹ̀ di chanta mi ẹ̀ kú sẹ́ gidi. Ẹ̀ ń wá gbọ́dọ̀ ẹ pàdé NDLEA lọ́nà. Ọ̀rẹ́ ó jẹ́ ya ń padà sílé kó má bàa fasọ pé pèròkó ọba o, kó má bàa fasọ pé pèròkó ọba. Ẹmugbómugbó títí wọ́n ti mọ̀ yín ládùúgbò, wọ́n ti mọ̀ yín ládùúgbò pẹ̀ ò igbó ṣeré. Àmọ́ àwọn tó mú gbó nílẹ̀ yìí, èjì rẹ̀ di chanta ni tí wọ́n fi ní lárí o. Àwọn bíi tani? Àwọn bíi Fẹlá Aníkúlápó, àwọn bíi Bọ́dà Sàmì àti Naira Marley, àwọn bíi Lọ́yà Kúnlé àtàwọn àgbààgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n mú gbó nílẹ̀ yìí, wọ́n fi kọ́lé, èjì rẹ̀ di chanta ni wọ́n tún fi ra mọ́tò. Ṣùgbọ́n ẹ̀yin amúgbó sẹ́yìn, ẹ lówó lọ́wọ́, kàkà kẹ́ ẹ lówó, ètè yín ló ń dúdú, èjì rẹ̀ di chanta ni orí yín ló ń gbọ̀n. Èjì rẹ̀, kí ni wọ́n fi gbó ṣe láàyè? Kí ni wọ́n fi gbó ṣe láàyè? Kàkà kẹ́ ẹ mú gbó, máa kúkú gbalaṣẹ́wó. Ẹgbọ́n òun ló ń sọ, àló kù sẹ́yìn, ọ̀rọ̀ yìí kù sẹ́yìn. Kí ni wọ́n fi gbó ṣe